Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, alága ìjọba ìbílẹ̀ kan ló tún fi iṣu kan, ọkọ́ kan àtàdá kan fi ran àwọn àgbẹ̀ lọ́wọ́. Ṣé ìrànwọ́ leléyìí ni àbí bá ń tánṣẹ́? Ẹ dákun, bó o leléyìí ó ṣe tánṣẹ́. Alága ìjọba ìbílẹ̀ kan, Ìyáàfin Margaret Nde, ló ti fi iṣu kan, ọkọ́ kan àtàdá kan níjọba ìbílẹ̀ Ọbáńlíkù nílùú ìpínlẹ̀ Cross River. Ń ya èmi lẹ́nu, ẹ dákun, àwọn àgbẹ̀ tí kù wọ́n rí dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ yìí, ṣé iṣu kan àdá kan, oko mélòó ni a fẹ́ fi iṣu kan gbẹ̀? Ẹ dákun, ẹ rà ń kalẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jágbẹ̀. Àwọn ìjọba wa, ó yẹ kí wọ́n mọ̀ ronú dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ àwọn ìjọba yìí, ẹ máa bá wọn sọ̀rọ̀ dáadáa. Àwọn nǹkan tí wọ́n máa ń ṣe ń gbà mí, a sì máa pààyàn lẹ́rìn-ín. Eléyìí dàbí ẹni pé ìfiniṣe yẹ̀yẹ́ lásán. A lè sọ o, àmọ́ lójú tèmi, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Nǹkan míì wà tá lè ṣe. Bá ti ẹ̀ ràn wọ́n lọ́wọ́, á ràn wọ́n lọ́wọ́ dáadáa ni, kì í ṣe ká wá gbéṣù kan lé wọn lọ́wọ́. Ó kù díẹ̀ káàtó. Yorùbá Report ni.